Ó dàbíi pé ojúmọ́ kan, ìròyìn kan, wàhálà kan ni lórí ọ̀rọ̀ gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé nni tó dolóògbé lóṣù kẹsàn-án ọdún tó kọjá, ìyẹn Ìléríolúwà Alọ́ba, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad tàbí Ìmọ́lẹ̀, pẹ̀lú bó ṣe jẹ́ wípé ìjà ojoojúmọ́ ni láàrin ìyàwó ẹ̀ Cynthia Wùmí Alọ́ba àti bàbá Mohbad, Pásítọ̀ Joseph Alọ́ba, tó sì tún jẹ́ wípé ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí o, nítorí pé Wùmí òun náà ti kọ lẹ́tà lọ sí ọ̀dọ̀ igbákejì ọ̀gá ọlọ́pàá tó ń ṣàkóso iléeṣẹ́ ọlọ́pàá Zone 2 ní ìpínlẹ̀ Èkó láti ṣe ìwádìí àti láti ránṣẹ́ pé bàbá Mohbad lórí pé olóńdùkòkò mọ́ ẹ̀mí òun àti ọmọ Mohbad, ìyẹn Liam. Ẹ rántí pé Yorùbá Tòótọ́ gbé ìròyìn jáde fún yín pé ìyá tó bí Mohbad ó gbé bàbá Mohbad, ó fi ẹjọ́ ẹ̀ ó lọ fi sùn igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá ní Zone 2 lẹ́kọ̀ọ́ wípé bàbá náà ń dúnkokò mẹ́ẹ̀mí òun, ó sì ń sọ fún àwọn olólùfẹ́ lórí ẹ̀rọ ayélujára pé wọ́n gbọ́dọ̀ fi ìyà jẹ òun ni, èyí tó ló jẹ́ kóun sá kúrò níbi tóun gbé báyìí, tọkàn òun ò sì balẹ̀. Lásìkò tí ọ̀rọ̀ sì ń lọ lórí eléyìí, ó ní bàbá ní ìyàwó Mohbad yẹn Cynthia Wùmí Alọ́ba, òun náà má ti kọ lẹ́tà sí igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá AIG ti Zone 2 báyìí ipe ẹjọ́ ẹ gbà mí lọ́wọ́ bàbá ọkọ mi. Ó ní nítorí pé ó ń wá bí yóò ṣe máa rí owó tí ó fi òkú ọmọ ẹ̀ pa owó inú jẹ́ kó lọ́ọ́ máa ba òun lórúkọ jẹ́ káàkiri orí ẹ̀rọ ayélujára pé òun mọ̀ nípa ikú ọmọ ẹ̀yìn Mohbad tó jẹ́ ọkọ òun. Ó ní bàbá náà tó ń parọ́ kiri pé Mohbad kọ́ ló bí Liam tó ń pè lọ́mọ, nítorí pé ní ìdílé àwọn ọmọ àwọn kì í ní ẹsẹ̀ tó tẹ̀ ẹ̀yìn báwùlẹ̀k, tó sì ní gbogbo eléyìí bàbá náà fi ń wọ́ ojú eré káwọn èèyàn lè máa dáwó fún ni, ó sì fẹ́ fi ba òun lórúkọ jẹ́. Ó wá ní báyìí bàbá náà ti ń dúnkòkò mẹ́ẹ̀mí òun àti ọmọ òun. Ó ní káwọn ọmọlẹ́yìn àti alátìlẹ́yìn lórí ẹ̀rọ ayélujára, ó ní ká máa lé pa ẹ̀mí òun àti Liam ọmọ òun, tó sì ní kí ọgbákejì ọ̀gá àgbà ọlọ́pàá kó jọ̀wọ́ kó gbóhùn kó bóun ránṣẹ́ pé bàbá náà, nítorí pé ìdúnkòkò mẹ́ẹ̀mí náà ó ti fẹ́ kọjá agbára òun. Ní báyìí ìyá Mohbad àti ìyàwó ẹ̀ wọ́n ti fi ẹjọ́ bàbá Mohbad, wọ́n ti fi sun ọ̀gá ọlọ́pàá o, ìyún gbákejì ọ̀gá ọlọ́pàá tó ń ṣàkóso iléeṣẹ́ ọlọ́pàá Zone 2 lẹ́kọ̀ọ́, tọ́rọ̀ sì ti ń di iṣu àtàyànyàn báyìí.